Mo dáràn, mo dáràn.
Wọ́n ní wọ́n rí èbó aláwọ̀ funfun lórí ilẹ̀ bàbá mi.
Ta ló tó gbé náà wojú ẹkùn láì ṣàwò? Eléwo nu wẹrẹ wo nìyẹn?
I need more.
Aláboyún rẹ̀ náà. Ṣe CS fún ọmọ tó bá gbé jáde kó gbé wá fún mi, mo ní rẹ̀.
Dókítà! Hospital máa ní bí, hospital máa ní bí báwọn ṣe bá.
Bàbá wà fún mi. Mo ní owó.
Dídá! Dídá wọ́n wọ́n lọ.
Ewọ. Ẹ̀gbin oníyọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ̀ tá à ń perí rẹ̀ yìí, ọba ti gbẹ́sẹ̀ lé.
Kábíyèsí ọmọ bínú kú ni o. Ọba ló nílùú, ọba ló nílẹ̀, ọba ló sì ní àwa tá a wà lórí ẹ̀.
Ìlú sì ti ta, ó ti tánu.
Kò sí bàbá ńlá kú bàbá ẹ̀ tó máa gbà lọ́wọ́.
Who are you and why are you here?
I bought this land.
Adúró gangan lórúkọ tá a pẹ́pẹ́. Amúnibí ẹ̀mú lórúkọ tá a pè wọ̀sọ̀pọ̀nà. Ọ̀gẹ̀jẹ̀ ilẹ̀ mọ̀pẹ̀ ọ̀yà tẹ̀lé àlejò.
Bí a bá ní ká fejò sórí òrùlé sùn, ó léwu.
Àwọn polówó rẹ o, wọ́n polówó rẹ kiri o, ipe ká ní ọ́, kódà wọ́n délé ọba.
Àgbìn sínú báyìí ni wọ́n lẹ́gbìn gbìn. Gbogbo ọ̀rọ̀ tí ń bá ń dùn yín, tẹ́ ẹ bá rí lára kọ́ra mọ́ yín nú ni ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ.
Kábíyèsí ló ní kí ẹ máa bá wa bọ̀ láàfin báyìí báyìí.
Mo rò pé wèrè lọ́ba yín. Kó tó ṣọpọlọ bí àtẹ ọ̀run lá.
Ẹ jẹ́ ká wọ́nà bá ṣe máa gbẹ̀mí lẹ́nu ẹ̀ àsáàpù, kò sí táìmù bàbá.
I want you guys to take care of her permanently.
Sunshine Ladies Club.
Àwa la ní gbòòrò.
Sunshine Ladies Club.
Àwa la ní gbòòrò.
Àwa la ní gbòòrò.
Sunshine forever.
Àtijẹ́ta làwọn ará Amẹ́ríkà ti dé. Bọ́n ṣe rà ń kalẹ̀ nu pé ẹ́ ojú rẹ̀ rẹwà, ìwọ ẹ̀ sì tún ta bíọ́bíọ́ nú èbò mọ́ bá wa tó àwọn nǹkan kankan tá a bá sọ tí òye bàbá rẹ̀.
Ọmọ ẹni wọlé tán.
Èmi tí mo jí lógún tí mo rogún ẹgbẹ́.
Ọwọ́ mùkọ́lẹ̀ èmi ni ọwọ́ mùkọ́lẹ̀ apá kan jílẹ̀ tó ọyá mú bẹ́ẹ̀, apá kan bàrùbá ọyá mú bẹ́ẹ̀, àlùjọ ní èyí ti bọ́ ọyá mú bẹ́ẹ̀.
Gbadé wọ̀lú ẹ̀sẹ̀gbẹ́ gbadé ṣeré o, torí gbadé ṣeré bá gbadé ṣeré lọ, ó ṣeé ṣe ká fi ṣeré gbadé lọ́wọ́ gbadé ṣeré, àmọ́ bí gbadé wọ̀lú bá gbadé wọ̀lú tán, ilé bàbá rẹ̀ ni ó gbé wọ̀. Ẹ bá ń wá ọmọ mi o. Ẹ dákun, ẹ mọ́ bínú, ọmọ rẹ wo náà la bínú re tá a bí nínú ìyá rẹ tí ọmọ gbadé kí tí ọmọ fi sí ekí lé ìbí bá fi ló yẹ ká dé wá.
Ẹ bẹ́ẹ̀ mi sọ fún wọn o, kọ́mọ lọmọ dì sí mi lẹ́kọ̀ọ́, tó bá jẹ́ pé bí wọ́n sì mọ dì sí mi lẹ́kọ̀ọ́ nu ẹjọ́ mi ò dúró lábàá wa o.
Erin ti tọ̀ síbẹ̀.
Jẹ́ ká aṣíwájú mọ̀ọ́rú èèyàn tí mo jẹ́.
Ọlọ́run.
Aṣíwájú àgbà.
Èèyàn 10 bẹ́ẹ̀ òun ló wọlé lójijì lórí ilẹ̀ yẹn.
Kò ní dáa fún bàbá rẹ̀.
Òyìnbó tẹ̀ ń wò yìí, ó ti ní kí wọ́n máa kógun bọ̀ wá bí o.
Àwọn wo ló rán yín ṣe? Ẹ̀ ń tọrọ wọn aṣẹ́ gangan, orúkọ wọn ni.
Easy, easy. No, no, no.
Ọba ni mi, ẹyà túbíkì.
Ẹ tí ìjọba.
Ayé rẹ̀ máa bàjẹ́.
Ẹ sọ fún ààrẹ mọ́ ibi tí bá ti ń gbọ́. Ọgbọ́n ẹ̀ lè máa bá sọ̀rọ̀ kò má gbọ́ kẹ́sẹ́ bíi tèmi ti ya rẹ̀.
Wọ́n ní kọ́lá bọ́lá ọkọ̀ bá kọ́ bá títí bọ́dọ̀ bọ́dọ̀ àwọ̀. Ìlú ń lò mí, ẹ̀mí ò ní bá wọn jọ. Abẹ̀bẹ̀ ń fẹ́ wọn, èmi ò ní bá wọn pò.
Ilẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ilẹ̀ òní mì kẹ́ni kan sọpọ́sọdún òun ẹni lè bá mi mọ́ lórí ọ̀run làlà.
Mọ̀mọ̀ jẹ́ rọ́bọ̀. Wá. Ẹ wọ ẹ wọ.
Ilẹ̀ dágbádá. Wọ́n lọ́mọ yín ń ta ó ké wá bá yẹn, yín náà wá ń ké bọ̀ mí ẹsẹ̀ nu hẹ́gẹ̀ẹ́gẹ́ òsì.
Bóògùn bá ń kú bàbá rẹ tí ń gùn ìyá rẹ tí wọn ò rí kọ́lé tọ́jọ́ màmí lọ́yẹ̀ dálé.
Òun sọ̀rọ̀ sí bàbá tèmi.
We need to act fast. We do need to act fast. But here's what we're going to do.
Aṣíwájú, aṣíwájú. Sọmáàdù.
Ìwọ ti gbàgbé ni pé iná orí ò gbọdọ̀ jórí, ilẹ̀kùn ọ̀run rẹ ti wá sí báyìí o, táyé ti tì mọ́ ilẹ̀.
Ajá rẹ ti wọlé tẹkùn, you must tún fẹ́ jẹ́wọ́ ẹ̀. Mo dúró mọ́ kẹ́kù, mo dúró mọ́ kẹ́yẹ, ọ̀gẹ́rẹ́rẹ́ àwọn bá ń wọ́ ọ̀dọ̀ sọ́run ọ̀gẹ́rẹ́rẹ́.
Sọ́nsọ́ orí ọwọ́ lọmọdé fi ń kawọ́, ẹsẹ̀ méjèèjì lọmọdé fi ń sún bàtà gẹ́rẹ́rẹ́. Arúgbó ìmọ̀ orí dà. Èmi ló ráyè mọ́.
Èmi náà wàá sọ ikú di tọ́rọ́ ìfọ̀nkálẹ̀ gbogbo yín.
Ìwọ.
Ta ni ìwà kọ́kọ́ panu yín o?
Níbo kò sí ikú kankan láàrin torí mo ti jẹ́ di méjì, mo ti jẹ́ di méjì, mo ti jẹ́ di elédìí yóò, mo ti ṣe kàn gbẹ́ndú. Ọ̀yẹ̀kú ni ikú yẹ̀ lórí mi.
Ẹyẹ kúnu o. Inú ilẹ̀ nílẹ̀ pẹ́ńgbẹ́, inú ilẹ̀ lèrò wà. Olórí ilẹ̀. Àkàtà rẹ ní ìtújú mi sí, ó ti yá wèrè.
Coming soon on Okiki Premium TV.